Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà lábá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú, ó wá dàbí pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọ́n ti fẹ́ máa tan àwọn ọmọ ìlú o. Bẹ́ẹ̀ ni àwọn sójà wọ́n ti fẹ́ máa tan àwọn ọmọ ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ, ó láwọn kan tó máa ti rí ìròyìn kan tó ń lọ ní social media pé wípé àwọn sójà àti àwọn agbésùnmọ̀mí, wọ́n jọ pàdé àpòpọ̀ láti lọ pa àwọn tó wà ní ilẹ̀ Ìgbò. Gbogbo ìròyìn yẹn ń lọ, àwọn kan ti wo fídíò yẹn, àwọn kan lè má ì tí rí. Lọ́wọ́ yìí àwọn sójà jáde o, wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé ẹ má tẹ́tí sí gbogbo anybody tó bá ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wọ́n jáde, wọ́n ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o, pé kí àwọn ọmọ South East kan má fòyà, kí wọ́n má bẹ̀rù, kán má báṣẹ́ wọn lọ. Lẹ́yìn tí àwọn sójà sọ eléyìí, àwọn èèyàn jáde, àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo nǹkan tí àwọn ará bí bá sọ ló yẹ ká máa gbàgbọ́. Wọ́n jáde, àwọn èèyàn tó ń lọ́pọlọ sọ pé àá, tó bá tẹ̀ jẹ́ pé irọ́ ni, tó bá tẹ̀ jẹ́ pé ẹ jáde pé ẹ ní pé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ là ń rí bó ṣe ń lọ now. Àbí kí ló dé tó fi wá jẹ́ pé nínú gbogbo igbó wa, ṣé ẹ̀ ń gbọ́ ṣẹ́ o? Kí ló dé tó fi jẹ́ pé nínú gbogbo igbó wa, ní gbogbo àgbègbè wa ni àwọn Fúlàní yìí ni wọ́n tẹ̀dó sí? Èèyàn kan tẹ̀ jáde, ó ní pé lọ́wọ́ yìí gan, o ò lè ní pé o fẹ́ lọ gba ibi igbó kan ní Imo State pé àwọn Fúlàní wọ́n kún bẹ̀. Tó bá dé ní Enugu, wọ́n kún bẹ̀ nínú igbó wọn. Wọ́n yẹn ń jíyàn gbé lọ́tùn náà, jíyàn gbé lósì. Eléyùn èèyàn. Ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ kan tí èèyàn kan jáde tó wá sọ. Ọmọ Íbò lẹ́ni yìí, ó ní pé irọ́ ni àwọn ará bí ń pa fún wa o. Tẹ bá sọ fún wa wípé òkè gbogbo awuyewuye pé àwọn sójà wọ́n fẹ́ bá àwọn agbésùmọ̀mí, wọ́n fẹ́ bá wọn ní àjọṣepọ̀ láti pa àwọn ọmọ East. A lè believe yín on one condition or on one instance tó jẹ́ wípé okay, tẹ bá ní pé irọ́ ni, a máa gbà yín gbọ́, nítorí pé a mọ̀ pé àwọn nínú àwọn sójà ta ní, àwọn olóòótọ́ wọ́n wà nínú wọn. Ṣùgbọ́n lọ́wọ́ tán ti lọ da àwọn bókobòko tí wọ́n ní àwọn dáríjì, tán ti dà wọ́n pọ̀ mọ́ àwọn sójà. Eléyìí wá ó dá wa lójú wípé àwọn bókobòko tán wà nínú sójà, àwọn ló fẹ́ ṣiṣẹ́ yìí. Ọ̀rọ̀ mi ò yé yín? Bẹ́ẹ̀ ni, pé àwọn bókobòko tó wà nínú sójà, àwọn ni wọ́n fẹ́ ṣe iṣẹ́ yìí. Ìdí rèé pé tí gbogbo ọmọ ìlú fi gbọ́dọ̀, tí wọ́n gbọ́dọ̀ prepare, tẹ gbọ́dọ̀ prepare ara yín, nítorí pé àwọn ará bí wọ́n ṣe máa sọ nìyẹn, wọ́n ò fẹ́ kí ẹ prepare ara yín. Fẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n ti jáde, wọ́n ti jáde láìpẹ́, wọ́n ti wá sọ wípé anybody táwọn bá rí tó bá lọ nípò òun fẹ́ defend ara ẹ̀ pẹ̀lú ìbọn, àwọn lára àwọn sójà yìí náà lọ sọ yẹn o. Ṣe bẹ́ẹ̀ yìí náà rí i pé ó jọ gàtè kò jọ gàtè. Ẹ̀hẹ́n. Lára àwọn sójà yìí náà ni wọ́n jáde. Gbogbo yín náà lẹ ti gbọ́ ròyìn yẹn. Eléyìí ò ṣe news, kò ń ṣe tuntun mọ́. Tí CDS jáde tó ní pé anybody táwọn bá rí tán bá gbé ìbọn, pípa ni. Ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n ń gbébọn lójú méjèèjì, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa pa wọ́n. Tẹ bá mú wọn, ẹ máa fi wọ́n lẹ̀ náà ni wípé wọ́n máa pé ẹ máa deradicalize wọn. Lọ́wọ́ yìí tí gbogbo ìròyìn eléyìí wá ń lọ, so ẹ̀yin wá fẹ́ kí àwọn ọmọ ìlú kan believe bẹ́ẹ̀ yẹn pé kò ń ṣe òótọ́. Lọ́wọ́ ìtẹ́yìn ti jáde, tẹ ti jáde, tẹ wá sọ pé àpé kò ń ṣe bẹ́ẹ̀ o, pé kí àwọn ọmọ ìlú má fòyà. Àdúrà táwa ń gbà nìyẹn. Àwa gan àfẹ́ fòyà, àfẹ́ kí nǹkan kan bá wa lẹ́rù. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń lọ, tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, kò sí nǹkan kan tẹ ṣe sí i. Àwọn ọmọdé ní pé okay o, káwọn try, káwọn defend ara wọn. Ẹ̀yin ìgbà ilẹ̀ yín mọ̀ pé máa jáde, tẹ máa ní ẹ máa máa pa anybody tó bá gbé ìbọn tí kò bá ní license. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní ó ń bọ̀, ń bọ̀.
Àwọn làádẹ́ẹ̀dẹ́ nítorí àwọn kan máa ní pé ẹ kí ló wá kan ọmọ Yorùbá nínú gbogbo tó ń lọ. Ó láwọn kan àwọn yẹn, I'm not sorry to say, àwọn kan gọ̀, ẹ̀ wọ́n gọ̀ gidi. Irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè yín. Ẹ̀yin ní pé ẹ kò tí kan ọmọ Yorùbá. Ìdí táwọn kan fi gbàgbé ara wọn pé election 2027 yìí wọ́n tẹ̀ fẹ́ para wọn lé lórí. Wọ́n ò tí ẹ ro anything nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn. Wọ́n ní ẹni kan ló mọ̀, ó dàbí òun ni ọ̀rọ̀ àwọn ará bí nítorí kò tí kàn wọ́n, so wọ́n feel anything, kò kàn wọ́n. Ọlọ́run má jẹ́ kó dé ọ̀dọ̀ yín tán kẹ́ tó jí. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí yín tán kí kẹ́ tó ní ọgbọ́n lórí. À ń sọ̀rọ̀ bí ìlú ṣe máa da lọ́wọ́ yìí. Olóyè Sunday Igboho, kí lolóyè Sunday Igboho yìí ń ṣe lẹ́yìn odi? Ṣé kò yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá kọ̀ọ̀kan tẹ̀yin máa ń sọ àwọn ìsọkúsọ pé ẹ kò tí ì kàn yín? Ṣé kò yẹ kẹ́ ronú jinlẹ̀ pé àá kí ni ìdí náà tó fi jẹ́ wípé Olóyè Sunday Igboho tó kàn jáde fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, tí kò gbébọn, tí kò jà, tí kò ṣe anything, tó kàn fi ẹnu sọ pé orílẹ̀-èdè wa la fẹ́ o, tó kàn fẹnu sọ pé gbogbo ọmọ kí àwọn Fúlàní kan kúrò ní agbègbè wa, tán bá ti mọ̀ pé inú igbó làwọn fẹ́ máa wà. Olóyè Sunday Igboho sọ pé kán kúrò ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó ní kán kúrò nínú igbó wa since tó fi jẹ́ pé wọn ò lè bá wa gbé pọ̀. Nítorí pé àwa mọ̀ pé tí wọ́n bá bá wa gbé pọ̀, a máa mọ́ra wa, a máa máa ríra wa, a máa máa kíra wa, ẹ káàbọ̀ o, ẹ káàsán, ẹ kúlé o, báwo ni iṣẹ́ o, àwọn ọmọ ńkọ́, all those kind of things. Àwọn Yorùbá ló ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Olóyè Sunday Igboho ó believe lórí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló fi ní pé ó dá o, ẹ kúrò nínú igbó nítorí pé inú igbó tẹ wà yẹn ẹ̀ ń pa àwọn èèyàn wa. Olóyè Sunday Igboho ò sọ ju yẹn lọ náà. Olóyè Sunday Igboho ò sọ ju gbogbo ìyẹn lọ tí wọ́n fi lé ẹni ẹlẹ́ni sẹ́yìn odi. Kí ló dé tẹ fi lé sẹ́yìn odi? Nítorí pé ẹ ti mọ̀ pé òun ni Ọlọ́run yàn láti jà fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ lé sẹ́yìn odi yìí náà lẹ ń sọ fún wa wípé kí ọmọ Yorùbá, kí gbogbo ọmọ èèyàn kí wọ́n gbáradì pé kí wọ́n má worry, pé ẹ̀ ń wá, pé ẹ ti pé ẹ as in ẹ ti plan bẹ́ẹ̀ ṣe máa settle everything, pé kẹ́rù má bà wọ́n, pé ẹ ti settle everything, ẹ ti you have like you have put everything in place for the people not to be scared. Yet a lot of things are going wrong in the country. Yet oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú yẹn. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Ká má lè sùn ká di ojú méjèèjì mọ́. Irú kí nìyẹn? À ń pariwo, wọ́n ń pa wá lọ́tùn, wọ́n ń pa wá lósì. Àwọn èèyàn wa ò lè lọ sóko mọ́. Gbogbo yín náà lẹ gbọ́ ìròyìn tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Fúlàní ó láwọn agbègbè kan, abúlé kan tí wọ́n ti gbà. So now ẹ wá sọ fún mi, agbègbè tí gbogbo wọn gbà yìí tí wọ́n lé gbogbo àwọn ọmọ onílùú kúrò, àwọn ọmọ ẹni ẹlẹ́ni tí wọ́n ò dẹ̀ fẹ́ kú, wọ́n fi gbogbo dúkìá wọn lẹ̀, wọ́n sá kúrò nínú abúlé yẹn. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní àwọn Fúlàní, àwọn ni wọ́n ń gbé ń bẹ̀ nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ní ilẹ̀ Yorùbá yìí náà ni, nítorí pé wọ́n rí pé Olóyè Sunday Igboho ò sí nílé. Ìdí rèé tí wọ́n fi lé Olóyè Sunday Igboho sẹ́yìn odi, because wọ́n mọ̀ pé Olóyè Sunday Igboho akíkanjú ènìyàn tí Elédùmarè ti yàn. Wọ́n ti mọ̀ pé tó bá wà around, wọn ò bí wọn kú pé àwọn fẹ́ wá jókòó sí inú abúlé ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ nǹkan tó mean? Ìdí rèé, nǹkan tó ń try àti ṣe ni pé tán bá fi lè, tán ṣe gba ìlú yẹn, àwọn máa wá kó wá bẹ́ẹ̀, wọ́n máa máa pa àwọn family wọn, wọ́n máa pera wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Kẹ́ tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, wọ́n máa gba ìlú yẹn tán. Kẹ́ tó mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn agbègbè yẹn, wọ́n máa máa lé wọn díẹ̀ díẹ̀. Ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ gbà. Ọmọ Yorùbá, ẹ pariwo wọn síta. Ẹ pariwo wọn síta. Lọ́wọ́ yìí àwọn sójà jáde o. Wọ́n ní pé ẹ gbogbo nǹkan, gbogbo story tó ń sọ pé àwọn sójà àti àwọn Fúlàní, wọ́n fẹ́ jọ ṣe, wọ́n jọ ṣe pàdé láti wá pa àwọn ti South East. Àwọn ò ní ní pé irọ́ ni o, nítorí àwọn sójà ti jáde pé irọ́ ni, pé kò sí nǹkan tó jọ. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ wípé àwọn tí wọ́n wà nínú sójà yìí, tí wọ́n kó sínú sójà yìí, àwọn bókobòko ni o. Àwọn tí wọ́n pè ní repentant bókobòko, àwọn ló padà sí inú àwùjọ sójà. Ìdí tí wọ́n dẹ̀ fi padà, òun la ti ń rí yìí o. Wọ́n máa gbé uniform wọ̀, wọ́n á pretend pé sójà làwọn. At the end of the day, àwọn ará bí wọ́n ń ṣe sójà o. Bókobòko ni wọ́n.
Bókobòko ni wọ́n. Ìdí tá a fi ń pa pé bàbá Tinubu, kí ló dé? Kí lọmọ Yorùbá ṣe fún yín? Ẹ tẹ̀dẹ̀ fi dákẹ́. Tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ báyìí, tẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Because a máa ní ẹ dákẹ́. Ìdí tá a fi ní pé ẹ dákẹ́ ni wípé Fúlàní ò lè jẹ́ president kí ọmọ Fúlàní kó wà lẹ́yìn odi. Àà, kí tí là ń sọ ná? Ìtàn ń pè ní Adó Ẹlẹ́rọ̀ tán ló ń pààyàn kiri. Ṣèbó yìí wà nínú Nàìjíríà, ó rẹ̀ yìí ń pààyàn tó tún lérí tó ń léka pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, níwọ̀n ìgbà tán sì ń pè àwọn ní agbésùnmọ̀mí o, pé àwọn máa túbọ̀ máa pa wọ́n sí. Tán tún fún wọn ní escort tí gbogbo ó wà nínú Zamfara, wọ́n yìí wà nínú Nàìjíríà tó ń pààyàn. Ṣé olóyè Sunday Igboho gbébọn lọ́jọ́ kan ni? Ṣùgbọ́n ẹ lé sẹ́yìn odi. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń pààyàn, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n yìí wà nílùú yẹn. Ẹ fi wọ́n lẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí kó tó late. Ẹ̀yin náà ti jáde láìpẹ́ tẹ pariwo, tẹ ti sọ pé Oòduà níyìn o. Ẹ wá, kò wá yẹ kí ẹ wá lajúlẹ̀. Ẹ kí irú àwọn nǹkan burúkú báyìí máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ Oòduà. Kò yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ o. Ìdí táwa fi ń pariwo rèé pé ọmọ Yorùbá, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni o, ẹ máa pariwo síta. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ojoojúmọ́ ni a máa fi làwa ń pariwo tá à ń kan sára sí olóyè Sunday Igboho, Professor Banji Akintoye, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá wọn fi àdúrà, ẹ máa fi ràn wọ́n lọ́wọ́ o. Nítorí pé Ọlọ́run ló yàn wọ́n. And then ìdùnnú wa ni wípé since tó yẹ pé Ọlọ́run ló yan olóyè Sunday Igboho àti bàbá Akintoye láti jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ẹ má worry, Ọlọ́run tó yàn yẹn, Ọlọ́run náà ló máa bá wa ṣẹ́gun àwọn ọ̀tá lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ni o, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.